Ẹ̀rí farm mi ni mo wà yìí. Ẹ jẹ́ n button up. Ní ìlú mi tí mò ń gbé, nílùú tá a wá yá lò. Ẹ ti rí. Farm ni mo wà yìí. Now, mo fẹ́ gbin àgbàdo àti kíni náà, àti tàtàṣé ni mo fẹ́ gbìn right now, torí gbogbo ẹ̀ ló lásìkò. So àwọn kíní tẹ́rí tí mò ń bù sí yìí, àwọn nǹkan tó máa fertilize ilẹ̀ yẹn, bíi nǹkan tó máa jẹ́ kí àwọn oko yìí kó tètè wù dáadáa, tí gbogbo nǹkan tí mo ṣe yẹn ó máa jẹ́ ó jáde. Tó bá jẹ́ flower náà lẹ gbìn síbẹ̀ báyìí, flower yẹn máa boom. So soil, iyẹ̀pẹ̀, koríko tó fi ń gbin nǹkan, gbogbo nǹkan báyìí náà ni pé tá a bá ti ní nílùú bàbá tó bí wa lọ́mọ náà, ó máa ń jẹ́ kí èrè oko. Ẹ ṣáà máa wo, mo kàn fẹ́ kẹ́ confirm pé èmi odidi ọmọ oko lèmi, èmi ò ń ṣe bọ̀tà. Ó ti yé yín. A lè dàgbà sùúrù lórí lóòótọ́, bọ̀ ìlú òkè iná bí wa sí. Ah, ó dà pé eléyìí gan ò ní tó. Ẹ̀rí ebè mẹ́ta ni mo kọ o. Ebè mẹ́ta òun ni mo kọ lẹ́kùlé mi. Ẹ̀rí gbogbo soil yìí, àwọn nǹkan tó máa jẹ́ kí 6 months lásán, nǹkan tí ẹ rí part one lélẹ̀. So tí bá ti ṣe part two, tó bá ti jáde, màá jẹ́ kẹ́ ẹ rí bóyá ó come up good or ó come up bad. I will let you know. But àwọn eléyìí tí bá ti wá ṣe báyìí, I have to do what? Ṣe ti rí mix ni mo láti mix ẹ̀ mọ́ yẹ̀pẹ̀ yẹn, torí nǹkan yẹn ló máa jẹ́ kí ó possible kí lọ rẹ ẹ̀kan sí. Eléyìí $5 péré ni mo rà. So kóró tó wà láàrin yìí, ẹyọ kan tó wà láàrin tẹ̀ rí yìí, màá fi gbin tàtàṣé lẹ́nìí. That's part one tí mo fẹ́ kẹ́ ẹ rí. Màá fi gbin tàtàṣé. Tó bá yẹ flower náà lẹ fẹ́ gbìn, àwọn kìíní náà ni lẹ máa fi gbìn. Next, mo fẹ́ kẹ́ ẹ rí, ẹ wo, ẹ ti rí, ẹ rí seed yẹn. Seed yìí, seed tàtàṣé ni. Ìwọ tó bá ní interest ní Nàìjíríà gan, mo lè bá yín rà. Then bóyá kò ju bí $3 àbí $4 ní ọ̀dà náà. So seed yìí dẹ̀ rí, one, two, three, mélòó ló wà ń bẹ̀ náà? Ó yẹ kó kọ síbi inú ibi tí mo ti rà yẹn náà kọ. Ok, 30 ló wà nù seed tàtàṣé yìí. So mo fẹ́ gbìn báyìí, mo fẹ́ gbìn báyìí. Ó possible kí n gbìn 30 yìí gan, kí n gbìn kọjá kóró kan, torí ebè kan ni. Ẹ ti rí, ẹ ti rí bí ṣe là á. Ok, kan tó wúwo àbí lé ọ̀dà, mo máa ń láti ra soil yìí. Ẹ ti rí bí ṣe là á yẹn, bí ṣe là á yẹn, ẹ ti rí bí ṣe là á yìí. Bẹ́ẹ̀ ni mo ṣe máa tó, màá tó seed yẹn sí. And this is the part one of this farming in United States. Ẹ̀kúlé mi rèé o, ẹ̀kúlé ilé mi mo ti ṣe lè. Now let's see, I have 30 pieces right here. Ó yẹ wá mi gbọ́dọ̀ jẹ́ ó dànù. Ok, kánlẹ̀ mókè. So I put one, I put two, three, four, then five, six, a seven, a eight, a nine. Mo lè gbin àgbàdo gan sáà ní wọn o. 10, 11, 12, so 13, 14.
And 15, 15, 16. So I have 16 right here now. So 16 yìí, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé let me try this 16, kí wọn nǹkan tó máa mú wá fún mi in 2 weeks. So mo ti bò báyìí, ṣe rí i pé mo ti bò ó. So what is the next thing tẹ́ máa ṣe lẹ́yìn covering up yẹn? Ẹ jẹ́ ká mọ̀ bóyá seed yìí, bóyá ó máa po èso rere fún wa. Ẹ mi ṣẹ̀ṣẹ̀ máa ṣe wọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ bíi 2 years nísìnyí, mi ráyè, but now I want to grow it. So mo ti gbin bíi 15 àbí 16 ṣá. So this is the rest. So máa keep the rest yìí fún ká wo nǹkan tó máa fún wa. Now what is the next thing? Ah, spray yẹn wà ń ta. Next thing ni máa ṣe é sìn. Just wait for me. So now I'm getting water. Tẹ́lẹ̀ water. Omi rè rọrùn ló bá dé. So now, ṣé ẹ ti rí? Ẹ ti rí. So mo láti ṣe kíni? Mo láti wet ẹ̀. Kì í ṣe pé máa wet ẹ̀ ní wet nonsense o. Tó ti bá wet ẹ̀ anyhow, seed yẹn ó máa fọ́ dànù. But tí bá ti mú spray níta ń sìn, tí bá ti fi spray, spray yẹn ni máa fi spray. Mò ń wet bí nítorí pé ibẹ̀ ni mo ti kọ́kọ́ gbin kinní yẹn sí. So tí result ẹ bá wá jáde good, then I will show every one of you ní part two how you can farm in your backyard in United States. Ẹni tí ẹ bá nílé tẹ̀ra lé, this is the only way. Ẹ kíní yóò náyàn ní nǹkan kan o, but by the time tí ó bá yọ, then bó ṣe wà yìí sì, mo tún máa sì lọ ra manure, máa fi manure sí tó máa jẹ́ kó jáde dáadáa. Yẹ̀pẹ̀ yìí kó kàn fi dìde dáadáa ní bọ̀ tó tún ní míì tí máa rà tó máa jẹ́ kó jáde. Ṣe rí pé òòrùn ràn? Ṣẹlẹ̀ mọ̀, ìwọ tó bá jẹ́ àgbẹ̀ dáadáa, ẹ ti mọ̀ pé òòrùn àtomi ló máa ṣiṣẹ́. So mo ní time láti máa wet kínní ní every blessed day. Every day ni mo gbọ́dọ̀ wet ẹ̀. So tí bá ti wet ẹ̀ ní every day, tó bá ti jáde, gbogbo ara máa rí o, gbogbo ara máa rí. Ṣé mi tí kọjá mi ní mi kọ́, mi fẹ́ kó pẹ́ kí n lè rí bí post ẹ̀. Normally live ló yẹ kí n ṣe, but it's okay like this. Mo fẹ́ kí gbogbo wa rí how you can plant, bó ṣe lè gbin nǹkan lẹ́kùnlé ẹ̀ ní ìjọ́ tó bá ráyè ní off day. Don't tell me, "Oh, I'm too busy, I can't do all this." But when you see it, tí àgbàdo, mo ti order àgbàdo, tágbàdo yẹn bá ti dé, mo sì máa kọ mọ́ ebè sí ẹ̀kúlé yìí. So mọ́ ebè tí n bá kọ yẹn náà, ìjọ́ tí bá máa gbin àgbàdo yẹn, I will let every one of you see. Thank you very much. God bless you. Because mi fẹ́ kó kọjá 10 minutes. Ààrẹ Amaruf, farmland in United States. God bless you. Ọlọ́run níjó bàjẹ́ o. Ẹ ti rí farm mi, ó ní mo ra ṣe yẹn. So díẹ̀díẹ̀ ní bí èèyàn ṣe máa ń ṣe nǹkan nìyẹn. God bless you all.